Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Like the moon and the sun, she is worth more than gold. Like the stars in the sky, she is worth more than diamond. She is worth more than silver. Special kind of woman. Oh yeah. Ịma mma ya bụ agwa ya. Ngozi Chukwu bụ nke ya. Baby mo, she's a virtuous woman. Maka na ezi nwanyị dị ụkọ. Uju mo, ịma mma ya bụ agwa ya. Ngozi Chukwu bụ nke ya. She's a virtuous woman. Ezi nwanyị dị ụkọ. Listen. She is very strong, woman of dignity. She is prayerful, a woman of substance. She is so blessed, her beauty na evidence. Ogoli dị mma na kwunu di ya n'iru. Obi dị ya ihe, ugegbe oyibo nwa m. Oh yeah. Nwanyị manarị ya, onye ọma m, si mụ jisi ike n'ọrụ. Emesi ọ ga dị mma, ịma mma ya bụ agwa ya.
Setting up. If that's what's going to get you on your feet, then get ready. However, I was going to suggest we cut our cake first. But please ask if she can cut her cake so that we can roll it away because it's obstructing the dance floor. We can? All right, ladies and gentlemen, only your applause will bring her to this cake right there. So one more time, for our beautiful celebrant, Mrs. Uju Ifejika. Don't stop clapping till she gets here. Let's give her a resounding round of applause. 60 is no beans, it's no joke. Please keep clapping as she makes her way to the cake. Let it roll. Once we cut the cake, then we get the party started. Remember what we said, at midnight, it will be her actual birthday. Mrs. Uju of Opobo. All right. The moment we've been waiting for. All right. At this point, you can't cut the cake alone. You know, when men are celebrating their birthday, you women join as if it's your birthday. So now let us return the favor. I would like to call on the husband, the number one boy. It's not loud enough. Let us start again. If you are here and you are God-fearing, give me a J. Give me a loud E. Give me a unanimous S. Give me one loud U. And finally, give me a loud, earth-shaking, Holy Spirit-filled S. Jesus. A round of applause, ladies and gentlemen. All right. Can we please have the children?
Olúwa ń bẹ lẹ́yìn ẹ. Ọba Olúwa ń bẹ lẹ́yìn ẹ. Àràárọ̀ tọ́jú Kẹ́hìndé ilé san mí. Olúwa ń bẹ lẹ́yìn ẹ. Ṣadé pè mí o, ó pè mí o, ó pè mí o, ó pè mí o, Ṣadé pè mí o. Níre níre là ń sọ̀rọ̀ agbáre, bọ́mọ ẹni dára. Bọ́mọ ẹni dára ló yẹ ká sọ.
All right. Photographers, can you see the young kids?
Ṣadé irọ́ ni bàbá ń pa.
All right, young one.
Irọ́ ni bàbá ń pa.
All right, perfect.
Irọ́ ni pẹpẹ ń pa ọ̀. Irọ́ ni pẹpẹ ń pa. Ìran àjà ló lẹ́rù. Ìran àjà ló lẹ́rù. Kí ni onígbàdé ṣe tó lè dàbí alápẹ̀rẹ̀? Òkun ló lórí gbogbo mi o. Ẹ̀yin ọ̀sà ṣe pẹ̀lẹ́. Ṣadé bàbá bẹ́ẹ̀ Ṣadé bàbá.
All right.
Bàbá bí erin ní gbọ̀ngàdẹ̀ ó dájú wípé orí erin àjùbẹ̀. Awuye wuye. Awuye wuye àròyé ọ̀nà. Ṣadé òní lẹ́kùn ìlú lóní tọ́jú fún ṣọ́ onítẹ̀mí làtàtà. Èyí rẹ̀ mi bá pọ̀ sí. Àwọn Idris Arẹ́gbẹ́. Ṣadé òní lẹ́kùn ìlú lóní ẹkún ṣe. Idris Arẹ́gbẹ́ mo kí ẹ mo tuntun ẹ kí. Ọmọ Jagaban, ọmọ Jagaban bọ̀gùn. Idris mo kí ẹ Arẹ́gbẹ́. Èyí rẹ̀ mi ó rẹ̀ mí mi Badmus. Ẹbí Idris ó dé towótowó.
Ó sanwó ìyálájẹ Tóyìn Kọ́ládé. Yé! Tóyìn Kọ́ládé o, màmá àwọn big boys. Tóyìn Kọ́ládé o, màmá màmá. Màmá àwọn big boys. Tóyìn Kọ́ládé, ó ní ẹwẹ́ lulẹ̀, ẹwẹ́ lọ́kọ́. Ó ní kí n sọ wípé màmá ò ní relẹ̀ láíláí. You secretary, ó sanwó ẹ̀ o. Ààrẹ ọ̀rọ̀ lábúrò bá lọ o. Wọ́n ní kí n sọ fún Tóyìn Kọ́ládé pé ọwọ́ ẹ̀ ò ní relẹ̀ láíláí. Ó ní you no go die o, you no go quench o, you no go die o, you no go quench o. Person wey say make you die, e go die before you. You no go die o.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe.